Ó yá.
Ẹ káàsán bàbá, àdúrà yóò gbà, ẹ pẹ́ fún wa, inú wo dùn. Ẹ dákun, lórí ọ̀rọ̀ Nàìjíríà, bí Nàìjíríà ṣe lọ, ẹ dákun, jẹ́ ṣé bẹ́ẹ̀ ló yẹ kí Nàìjíríà máa lọ?
Kò yẹ kó rí òkè yẹ kó máa lọ báyìí. Lọ́sà mẹ̀kúnnù là ń forí fáyà bẹ̀. Àwọn mẹ̀kúnnù bá a fẹ́
Ǹjẹ́ bí ó ṣe wá rí tí àwọn mẹ̀kúnnù ń fi orí fáìyà bẹ̀, ǹjẹ́ ó wù mẹ̀kúnnù kó máa jìyà lọ bẹ́ẹ̀?
Gbogbo wa lọ́lọ́run dá pé ká wá gbádùn ilé ayé, ṣùgbọ́n ó fi ibì kan ju ibì kan lọ. Àwọn kan ń gbádùn, àwọn kan ń jìyà rẹ̀.
Ẹ dákun, kí ni ìdí tí ìjọba Nàìjíríà fi ń fìyà jẹ wá?
Ìdí rẹ̀ ní pàtàkì lé ó yẹ ká mọ̀ ni pé ìkíní, epo kókó ìyà jẹ wá, ojú ọ̀nà kókó ìyà jẹ àwọn ọmọ Boko Haram wọ́n kó ìyà.
Báńdíìtì, gbogbo wọn, wọn jẹ́ ká rìn.
Wọn ò jẹ́.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń wọ oko tẹ́lẹ̀, tẹ́ máa ń rí gbogbo tẹ́ rí, ṣé bẹ́ẹ̀ lẹ́ ṣe ń wọ bẹ̀ nísìnyí?
Gbogbo Lórí ọba máa ṣọ́ra ní ìsìn, orí ẹ̀ lè lò kó má padà.
Bẹ́ẹ̀ bá wọ bẹ̀ nísìnyí, kí ló ń ṣẹlẹ̀? Ẹ dákun, kí wá lẹ wá, kí ni ìgbésẹ̀ tí ẹ rí tí àwọn ìjọba ń gbé lórí ìrìn àjò yìí?
Ìjọba wa, àpò ara wọn wọ́n ń dù, wọn ò du ti tálákà, ká sòdodo fúnra wa. Àpò ara wọn yẹn ń dù.
Tí ń jẹ́ pé kò sí nǹkan kan tí ìjọba Nàìjíríà fẹ́ ṣe fún wa.
Wọn ò ronú ti Mẹ̀kúnnù, wọn kò ti mẹ̀kúnnù ọkàn wọn.
Mẹ̀kúnnù rárá. Bàbá, ǹjẹ́ wá dáa ká jókòó sínú Nàìjíríà bẹ́ẹ̀, ká dẹ̀ máa jìyà lọ bẹ́ẹ̀?
Ẹ kò ságbára kan tá a lè ṣe, àfọlọ́run ló lè gbà á lọ́wọ́ wa.
Ọlọ́run máa gbà wá, àmọ́ àwa náà ní láti gbára wa pẹ̀lú nǹkan méjì. Ntí kò bá tẹ́ wa lọ́rọ̀, ntí ò tẹ́ wa lọ́rùn nínú Nàìjíríà, ìjà lè sọ jáde àbá lè sọ jáde?
A lè sọ jáde.
Tá a bá wò gbà tí wọ́n ti dà wá pọ̀ nísìnyí, táwọn tí wọ́n ti dà wá pọ̀, ẹ rí i pé láti 2014 ló ti break, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ nígbà tá a ti rí i pé ọ̀rọ̀ yìí ò yé wọn mọ́, ǹjẹ́ yẹ kí Yorùbá dá dúró àbí kò yẹ kí Yorùbá dá dúró?
Ṣé ó yẹ kí Yorùbá dá dúró, ṣùgbọ́n Yóò lágbára.
Káwa náà ní country tiwa. Bàbá, àwa fẹ́ ṣe é níṣe pé kò ní síjà, kò ní síta. Nígbà tí ò ti yé wọn wá, èdè Haúsá kò ń ṣe ti Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́? Èdè Ìgbò kò ń ṣe ti Yorùbá, Ìgbò ń sọ tiwọn. Òyìnbó wa lè dà wá pọ̀ pẹ̀lú òyìnbó kan pẹ̀lú èdè tiwọn ká máa sọ. Tí Yorùbá bá ń sọ tiẹ̀, ṣẹ́ ń gbọ́, á gbọ́ láàrin ara wa, á dẹ̀ máa ráyè mójútó ra wa. Irú báwọn bá dìtì ṣe ń káàkiri nísìnyí ní àwọn Fúlàní, àwọn Boko Haram, ṣé mọ̀ pé tó wáyé pàwọ́ ara wa ni, àwa la máa mọ̀ bá ṣe máa ṣe.
A mọ̀ bí nǹkan ti
A mọ̀ bí nǹkan ti ń fi wá. Kí wá ló jẹ́ tó yẹ pé àwa Yorùbá gẹ́gẹ́ wá lọ̀tá ara wa? Torí pé kí ni, ó ti tó àsìkò tó yẹ ká gbé ìgbésẹ̀.
Ṣe rí lọ́kàn wà mẹ́rin pé kí ni mo ní pé àsìkò tí Awólọ́wọ̀, especially Kwara, ó jẹ́ problem fún àwa Yorùbá. Tí Awólọ́wọ̀ sọ pé ẹ ṣe Haúsá, ẹ tẹ̀lé òun, kí ni ìgbésẹ̀ wo ni mẹ́bọ́pọ̀ Kwara yẹn sọ pé Haúsá làwọn, Haúsá làwọn nísìn. Bí wọ́n bá fẹ́ bí Yorùbá tiẹ̀ lọ nísìn, kò possible fún Kwara láti yà.
Bàbá, ó possible. Ọ̀nà tá a fi ló possible tó dáa mọ ojúlé Yorùbá tó wà ní Ìlọrin, tó wà ní Kwara, gbogbo ilẹ̀ gbóná sẹ́wọ̀n para Kwara ni.
Nígbà wọn ṣe fẹ́ Báwo lẹ́ ṣe yára sí wọn sí ilẹ̀?
Yorùbá dẹ̀ ni wọ́n. Kò wá sí bó ṣe tí ò ṣe ní ṣẹlẹ̀. Àwọn Iyemọja tí wọ́n wà nídìí àpẹ́, ṣe mọ̀ pé Yorùbá ni wọ́n?
Yorùbá làwọn.
Àwọn wọn sì kọ́kọ́ sọ pé àwọn ní Ìlọrin, ní tí ń jẹ́ pé kò sígbà tá a bá pín Ìlọrin, ara ilẹ̀ Yorùbá ló wà. Nítorí náà, Ọlọ́run máa fún wa ṣe. Bàbá, ẹ̀yin náà ẹ máa bá wa fi sínú àdúrà, Ọlọ́run kó gbàdúrà kí ìjọba, àwọn ìjọba.
Orí ń tà wá tálákà.
Erí gidi, erí gidi, àárọ̀ máa ń lọ skul, àwọn ọmọ òró ń jẹjẹ, gbogbo ẹ̀ bó ṣe ń le lásìkò yìí.
Ẹ bá fẹ́ jẹun nísìnyí, oúnjẹ 1,000 ràn yín.
Ọ̀ràn wa. Ẹ wò, látàárọ̀ lẹ ti jòkó síbí báyìí nísìnyí, kí lẹ rí? Ẹ kàn jòkó lásán. Àwọn kan dẹ̀ wà níbi tí wọ́n ti ń ṣe bámúbámú. Tẹ́ bá rí bí àwọn olóṣèlú yìí bá ti náwó, bàbá, ó máa ń kó ìbànújẹ́ ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù. Ẹ dákun, ṣé Ó wá yẹ káwa náà ṣe kí ni, ká try láti ṣègbésẹ̀, ká ṣera wa lẹ́yọ̀ kan, ká jẹ́ kí á fi ẹnu ara wa kọ méje, kí wọ́n fi wálẹ̀ ká lọ, káwúsá lọ tiẹ̀, kí Yorùbá lọ tiẹ̀, kí Ìgbò lọ tiẹ̀, láti rí ìgbádùn.
Kọ́lọ́run gbà wá lọ́wọ́ wọn ni o. Kóra wa.
Torí pé kí ni, tá a bá ti ṣe yẹn, ó dà pé ìyẹn ló dà pé ó lè rọrùn.
Ohun tí ó mú dẹ́rùn wá Ìgbẹ̀yìn ayé Nàìjíríà.
Ohun tó lè mú dẹ̀rùn wá nìyẹn. Torí tí Tinubu yìí bá kúrò ńbẹ̀ nísìnyí, ìgbà tí Buhari wà ńbẹ̀, a sọ pé kinní yìí, a ní ó le. Ìgbà tí Buhari máa sọ, ó ní tóun bá kúrò ńbẹ̀, a tún máa dúpẹ́. Tinubu ló tún débẹ̀ yẹn, tún wò bó ṣe rí. Ẹ wá rántí látàsìkò Jonathan bó ṣe ń rí.
Àwọn tó ń ṣe wájú ti balẹ̀ jẹ́.
Bọ́dẹ̀ ṣe ń bàjẹ́ lọ yìí náà bẹ́ẹ̀ náà ni. Torí tí Tinubu yìí bá tún kúrò ńbẹ̀, tá a bá jàjàǹgbara pé ká lọ ká kúrò ńbẹ̀.
Ẹ fi mọ pọ́ǹtì kan nísìnyí, èyí tí a fẹ́ sọ Nàìjíríà dà ní one party system yóò sì lè ṣeé ṣe.
Gbogbo wọn ti tún padà sérí APC nísìnyí, gbogbo wọn tẹ́fù mọ̀ pé aláburú ni gbogbo wọn.
Nítorí wà bẹ́ẹ̀ ni pé ìjọba tí ó bá ní alátakò ètò ìjọba ìjọba ti náà wọ́n ti ẹgbẹ́ ẹ̀kọ́.
Ìjọba wọn ò dẹ̀ lálátakò látara pé kí ni ìfẹ́nú ara wọn ni wọ́n ń lò.
Kẹ́ni o.
Ọlọ́run á gbàdúrà wa. Bàbá, ẹ sì pẹ́ fún wa, inú yín máa dùn pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó gbé wa délẹ̀ lérí, a máa borí wọn lágbára Ọlọ́run, á rí bí a ṣe.